Lẹ́yìn ìgbà tí Ọọ̀ni of Ifẹ̀ lọ kí Buhari, bóyá wọ́n lọ kí Buhari ni o, wọ́n lọ visit Buhari, because many many times la máa ń rí wípé Ọọ̀ni of Ifẹ̀ bá lọ sí Aso Rock, at the end of the day, fọ́tò lọkọ̀ bá rí tó yẹ pé ó máa jump sórí social media wípé Ọọ̀ni of Ifẹ̀ ti lọ rí Buhari o. So lẹ́yìn ìgbà tí Ọọ̀ni of Ifẹ̀ lọ rí Buhari ní Aso Rock, Ọọ̀ni of Ifẹ̀ wá sọ wípé kí Sunday Igboho ipò ti try o, àmọ́ kó step down, kó jẹ́ kí Ṣèyí Mákindé kó ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, because Ṣèyí Mákindé ni governor, head of security ní Ọ̀yọ́ State. Kó jẹ́ kí Ṣèyí Mákindé kó ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. So Ọọ̀ni of Ifẹ̀, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ṣe bẹ́ẹ̀ ṣáà nígbà tó yẹ wípé Fúlàní ó ń pa àwọn èèyàn, tó yẹ wípé àwọn èèyàn ń bẹ̀rù, wọn ò lè lọ sóko, wọ́n máa bá àwọn ìyá wa, wọ́n máa bá wọn lájọṣepọ̀ nínú oko wọn, ìyá tó yẹ wípé wọ́n ní ọkọ ńlé. Ẹ̀ẹ́dẹ̀ wà ń bẹ̀, gbogbo ẹ̀ lẹ́ ń gbọ́ o, ó wà lórí social media o, because social media ò ń gbàgbé nǹkan o. Nígbà tí Sunday Igboho wá ṣe tán, tó wá lọ sí tó ní pé káwọn Fúlàní kúrò, ẹni kó step down, wípé kó jẹ́ kí àwọn ìjọba kan ṣe ẹ̀tọ́ wọn. Ibo làwọn ìjọba yẹn wà láti ọjọ́ yìí? Kí ló dé tó jẹ́ wípé ìjọba ò ṣe dìde kó lọ protect àwọn èèyàn wọn? Ṣèbí Ṣèyí Mákindé ń gbọ́n gbogbo ìgbà tí wọ́n fi ń pa àwọn èèyàn. Àmọ́ wípé Governor Ṣèyí Mákindé ó try gidi gan níwọ̀nba ọdún tó lò ń bẹ̀ o. For now, ó try ju àwọn Ajímọ̀bí tó yẹ pé wọ́n ti kọ́kọ́ wà ń bẹ̀ lọ. Àmọ́ kí Sunday Igboho kó step down yẹn, irọ́ ni. Sunday Igboho á still keep up láti máa fight until tí Yorùbá bá dá dúró, because ẹ ẹ lè stop Sunday Igboho, because tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀ ń sọ wípé ẹ̀ ń support Sunday Igboho, àmọ́ lẹ́gbà tí ẹ wípé ẹ wá lọ rí Buhari yìí, story wá change, story ti change o. Ẹ tún ti gbé ringing tone míì jáde o. Ọọ̀ni of Ifẹ̀, story tún ti change, ẹ tún ti sọ ọ̀rọ̀ míì lẹ́ ń sọ ń sìn. Ẹ̀yin àtàláàfin Ọ̀yọ́, torí mo gbọ́, mo wo fídíò interview kan tí Sunday Igboho ṣe pé Aláàfin Ọ̀yọ́ ti sọ̀rọ̀ sókè, Ọọ̀ni of Ifẹ̀ ti sọ̀rọ̀ sókè. Tí sọ̀rọ̀ sókè Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni of Ifẹ̀ lélẹ̀ wípé kí Sunday Igboho step down, kí Ṣèyí Mákindé kó continue iṣẹ́ ẹ̀, because gbogbo àwọn Fúlàní tó rí pé wọ́n ń pa àwọn èèyàn yìí, ṣe bí Ṣèyí Mákindé gbọ́ nígbà tó yẹ pé tí wọ́n bá kidnap àwọn èèyàn tán, Sẹ́ríkì náà máa lọ ń sanwó fún, tó yẹ pé kí Sẹ́ríkì tó wá pé àwọn ẹni tó kidnap ẹni yẹn pé kán lọ release ẹni tó kidnap, tí wọn bá tí sanwó fún Sẹ́ríkì, wọn ò ní release ẹni yẹn. A jẹ́ wípé Sẹ́ríkì náà lọ́wọ́ nínú ẹnìyẹn. Nígbà tó yẹ pé Sẹ́ríkì ń rí i pé wọ́n ń kidnap àwọn èèyàn, Sẹ́ríkì náà kò lè join ọwọ́ together pẹ̀lú àwọn ọlọ́pàá kan mú àwọn ènìyàn. Nígbà tí wọ́n wá, wọ́n bẹ̀ sí Sunday Igboho wá fún wọn ní ọjọ́ 7 kan lọ tán, ọmọ Sẹ́ríkì wá jáde síta wípé àwọn ọmọ àwọn ẹni tó ń ṣe kínní pé ẹ gbogbo Fúlàní kan ló ń ṣe. Nígbà tó mọ̀ wípé gbogbo Fúlàní kan ló ń ṣe, kí ló dé tó yẹ wípé ò ṣe sọ̀rọ̀ sókè láti gbà tó di pé Sunday Igboho fún yín ní 7 days pé kẹ́ kúrò? Ó ṣe jẹ́ ńgbà tí Sunday Igboho wá fún yín ní 7 days tán lẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé ẹ mọ̀ wípé gbogbo Fúlàní kọ́ ló ń ṣàbúrú, pé àwọn Fúlàní tó ń ṣàbúrú yìí náà, àwọn ilé tó ṣẹ̀ wọlé tuntun ni, tó wọlé ní 5 years, 6 years, kì í ṣe àwọn ẹni tó ti wà ń bẹ̀ fún 50 years. Mo mọ̀ wípé gbogbo Fúlàní kọ́ ló burú o. Mo mọ̀ wípé àwọn Fúlàní tó burú yẹn náà ló máa ń kó bá àwọn ẹni tó yẹ wípé wọn ò burú. Àmọ́ ìgbà tó yẹ pé o mọ àwọn people yìí, ṣebí bàbá tiẹ̀ wà lára àwọn ẹni tó máa ń gba owó, tí ó yẹ pé tí wọ́n bá kidnap èèyàn, bàbá ẹ̀ náà máa ń sanwó fún, tó yẹ pé ó máa fi lọ gba àwọn ẹni yẹn sílẹ̀. Nígbà yẹn tí bàbá ẹ̀ mọ̀, bàbá ẹ̀ ò ṣe fà wọ́n láwọn ọlọ́pàá lọ́wọ́? Ó ṣe bí bàbá ẹ̀ pé bàbá mi ẹ̀ ṣe fà wọ́n lọ́lọ́pàá lọ́wọ́? Definitely gbogbo yín jọ ń ṣiṣẹ́ aburú yẹn ni. Nígbà tó yẹ pé bàbá ẹ̀ lè máa gbowó tó yẹ pé wọ́n fi ń kidnap, tó máa kidnap àwọn èèyàn tó wá lọ sanwó fún daddy ẹ̀, daddy ẹ̀ ló ṣe máa wá lọ gbà wọ́n sílẹ̀. Sẹ́ríkì ló máa ṣe lọ sọ fún ẹ pé kán release ẹ nìyẹn. A jẹ́ pé business tí Sẹ́ríkì ṣe nìyẹn, because Sẹ́ríkì, etí Sẹ́ríkì ò di, ojú Sẹ́ríkì ò dẹ̀ fọ́. Gbogbo ìgbà tí àwọn èèyàn ń lọ sóko, tó yẹ wípé tí wọ́n bá lọ sóko báyìí, kán tó dí oko, àwọn Fúlàní ti kó ẹran wọn, wọ́n ti kó lọ sórí oko, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jẹ nǹkan tó gbìn. Ta ló máa gbìn nǹkan tán tó máa jẹ́ pé ó máa gbìn nǹkan tán, kó tó débẹ̀, ẹranko ti jẹ, àwọn màálù ti jẹ gbogbo nǹkan yẹn tán. Wọ́n máa kó màálù wọn lọ síbẹ̀, màálù wọn máa jẹ gbogbo ẹ̀ tán. Tó bá tún sọ̀rọ̀ tẹ́ máa pa wọ́n.
Ẹ ní bẹ̀bẹ̀ o, ẹ máa pa wọ́n. Ẹ ní sọ pé ẹ má bínú, ọjọ́ mi àní ṣe bẹ́ẹ̀ mọ́ wa, ní kó màlúù wá wá sórí bíbá yìí o, àmọ́ pé gbìn nǹkan síbẹ̀ o. Ẹ ní sọ bẹ́ẹ̀, ẹ tún máa wá bẹ̀ ṣe máa pa ẹni yẹn, tẹ́ máa take over ilẹ̀ ẹni yẹn, ilẹ̀ tí ò ṣe pé ilẹ̀ ní, ilẹ̀ tí ò ṣe ilẹ̀ ní. Ẹ wá sínú olú ìlú, ẹ dẹ̀ jọba lé wọn lórí. Wọ́n tún wá sọ wípé àwọn ọba ìlú, wọ́n ń fi wọ́n joyè níbi tó jẹ́ wípé àwọn ọmọ Yorùbá wà. Ọọ̀ni of Ifẹ̀, lẹ́yìn ìgbà tí Ọọ̀ni of Ifẹ̀ wá lọ sí, Ọọ̀ni of Ifẹ̀ wá lọ rí Buhari, Ọọ̀ni of Ifẹ̀ ní pé kí Sunday Igboho kó step down, kó má continue mọ́, kí wọ́n fi everything sọ́wọ́ Ṣèyí Mákindé. Ṣèyí Mákindé ò ṣe, kì í ṣe ló ṣe di governor náà, kì í ṣe 6 months ago now. Gbogbo bó ṣe ń pa àwọn èèyàn káàkiri, Ṣèyí Mákindé ń rí now. Ṣèyí Mákindé ń rí gbogbo ẹ̀. Ta ló máa máa wò pé kó yẹ pé gbogbo àwọn ọmọ ìlú ẹ̀ náà ti máa pa tán, wọ́n máa bẹ̀rù Fúlàní, wọn ò ní lè lọ sóko, wọn ò ní lè rìn freely? Nígbà tẹ́ni ẹ wá dìde pé ókè, Fúlàní, ẹ máa lọ, ṣà fún wọn ní 7 days. Àwọn Fúlàní yẹn, wọn ò ṣe lọ kí 7 days yẹn tó tó. Àwọn bọ̀ wípé àwọn ò ní bí lọ ibi tẹ̀dẹ̀ ń gbé, ẹ̀dẹ̀ ń babẹ̀ jẹ́, ẹ̀dẹ̀ fẹ́ jọba lé wọn lórí. Àwọn yẹn ò lè gbà náà, because Ọọ̀ni of Ifẹ̀, meeting tí ẹ̀yin àti Buhari ṣe ń sìn, ààrí fídíò bíi tí ẹ ti ń sọ fún Buhari wípé Fúlàní ń pa àwọn èèyàn wa o. Ààrí fídíò yẹn o. Akàn ó lè rí fọ́tò pé ẹ lọ sí Aso Rock, tó yẹ pé ńgbà tẹ́ wá dé láti Aso Rock tán, ẹ wá ní pé kí Sunday Igboho kó má continue mọ́, kó jẹ́ kí Ṣèyí Mákindé kó continue iṣẹ́ ọwọ́ ẹ̀. Because ká ní wípé ẹ lọ jà fún ọmọ Yorùbá lóòótọ́ ni, pé ẹ lọ sọ̀rọ̀ fún àwọn ọmọ Yorùbá, ipe torí àwọn ọmọ Yorùbá lẹ ṣe lọ bá Buhari kí everything lè settle, káwọn Fúlàní má pa àwọn ọmọ Yorùbá mọ́, definitely ó yẹ kí fídíò kan lè prove ẹ̀ fún wa wípé ẹ sì torí Yorùbá lọ, pé ẹ lọ nítorí àpò ara tiyín. Àmọ́ gbogbo àtẹ́ bá ti lè lọ sí Aso Rock báyìí, a ní rí fídíò kan pé Ọọ̀ni of Ifẹ̀ ń sọ̀rọ̀ nípa àwọn ọmọ Yorùbá. A kì í rí fídíò yẹn. Gbogbo fídíò tí a máa ń rí ni wípé níbi tẹ́yìn àti Buhari ti jòkó tẹ́ ti ń sọ̀rọ̀ yẹn, a kì í rí fídíò yẹn. Fídíò tá a máa ń rí ni wípé lẹ́yìn tẹ́ bá ti kúrò ńbẹ̀, tẹ́ ti wà níta, tẹ́ ti fẹ́ máa lọ báyìí, wọ́n ṣe máa interview yín. Tẹ́ pé ẹ ti wà níta already, pé ẹ ti fẹ́ wọnú mọ́tò yín, wọ́n ṣe máa interview yín. Àmọ́ ńgbà tẹ́yìn àti Buhari jókòó tẹ́ ń sọ̀rọ̀, tó jẹ́ wípé ẹ̀ ń sọ̀rọ̀ nípa ọmọ Yorùbá, a kì í rí fídíò yẹn. Àmọ́ tẹ́ bá ti fẹ́ máa lọ, tẹ́ ti sọ̀rọ̀, tẹ́ ti ṣe ti yín tán, tẹ́ ti fẹ́ máa lọlé, àwọn journalist á ṣe wá fún yín, wọ́n ṣe wá máa interview yín, wọ́n máa béèrè question lọ́wọ́ yín, ẹ ṣe máa dáhùn níta. So ńgbà tẹ́ wá lọ sí rí Buhari tán, ṣe wá sọ pé kí Sunday Igboho, gbogbo support tẹ́lẹ̀ fún Sunday Igboho láti jọjọ́ ẹ̀, àṣepé yẹn kò dénú yín. Ẹ wá ní kí Sunday Igboho kó stop. Yá, Sunday Igboho máa stop tí Fúlàní ò bá fi lè pa àwọn ọmọ Yorùbá mọ́. Sunday Igboho máa stop. Àmọ́ tí Fúlàní bá continue láti sọ wípé àwọn fẹ́ máa pa àwọn ọmọ Yorùbá, pé ókè o, àwọn fẹ́ jọba láwọn ọmọ Yorùbá lórí, àwọn ọmọ Yorùbá máa bẹ̀rù àwọn, àwọn ọmọ Yorùbá ò ní lè lọ sóko, àwọn Yorùbá wọ́n máa control àwọn ọmọ Yorùbá, kò ní possible. Sunday Igboho á sì continue láti máa lé wọn until tí Fúlàní bá stop láti máa pa àwọn èèyàn wa. Nígbà tí Fúlàní máa sọ, nígbà tí audio record tí ó leak jáde lórí social media, ọmọ Sẹ́ríkì ń fi yé wa wípé Aláàfin Ọ̀yọ́, àwọn kábíyèsí Aláàfin Ọ̀yọ́ ló máa ń fún wọn ní oyè ní Ọ̀yọ́. Aláàfin Ọ̀yọ́ ló ń fún gbogbo wọn lóyè. Nígbà tí wọ́n tún yẹ pé wọ́n tún máa fídíò ọmọ àwọn Fúlàní kan náà, ìyẹn náà tún ní pé òun ní phone number Aláàfin of Ọ̀yọ́ lọ́wọ́, wípé Aláàfin Ọ̀yọ́ ló ní káwọn sá wá sí Ògùn State, pé tílẹ̀ bá ti tutù, káwọn padà wá sí Ọ̀yọ́ padà, wípé for now káwọn lọ farapamọ́ sí Ògùn State. Ẹ jọ̀ọ́, ṣé nǹkan tó yẹ kí ọba máa ṣe nìyẹn, kó máa bá lọ́wọ́ ọba nìyẹn? Tí Fúlàní alákọ̀ọ́kọ́ bá parọ́, ṣé ti tẹ́lẹ̀ kejì á tún parọ́? Definitely òótọ́ ni Fúlàní yẹn ń sọ. Fúlàní yẹn ò ṣe point Olúwo, kò ṣe pé orúkọ Olúwo àbí kó sọ kí Olú rárá. Orúkọ Aláàfin of Ọ̀yọ́ ló dá. Ó ní Aláàfin Ọ̀yọ́ ló ní pé kí àwọn máa bọ̀ ní Ògùn State láti wá farapamọ́ díẹ̀, ipe kílẹ̀ fi tutù, lẹ́yìn tílẹ̀ bá tutù tán, àwọn lè padà wá sí ilé, àwọn lè padà wá sí Ọ̀yọ́. Ṣé yẹn dẹ̀ make sense báyẹn? Imagine nígbà táwọn èèyàn ń lé àwọn Fúlàní lọ yìí pé wọ́n ń pa àwọn èèyàn, bẹ́ẹ̀ náà ni wọ́n ń bá àwọn obìnrin wa lájọṣepọ̀. Ọba wa dìde, ọba wa advice Fúlàní wípé ẹ lọ farapamọ́ sí Ogun State for now, tílẹ̀ bá ti tutù, kẹ́ padà wá sí Ọ̀yọ́. Ṣé nǹkan tó yẹ pé kí wọ́n máa bá lọ́wọ́ ọba nìyẹn?
Because Fúlàní yẹn, ó ní phone number ọba yẹn, ó dẹ̀ tún fi hàn wọ́n. Ó ní pé nọ́mbà Aláàfin Ọ̀yọ́ wà lórí fóònù òun, pé òun pè é, ipe Aláàfin Ọ̀yọ́ ló ní pé káwọn máa bọ̀. Kò ṣe porúkọ ọba míì. Definitely wọ́n máa ń jíṣẹ́ fún Aláàfin Ọ̀yọ́, wọ́n ń ṣiṣẹ́ fún Aláàfin Ọ̀yọ́ náà, because Aláàfin Ọ̀yọ́ náà ní màálù lọ́wọ́ wọn. Aláàfin Ọ̀yọ́ ò dẹ̀ lè ṣètò pé òun ní màálù lọ́wọ́ wọn, kí ó wo àwọn èèyàn, kó wo Fúlàní kó máa pa àwọn èèyàn, kí Fúlàní máa gbé màálù Aláàfin Ọ̀yọ́ kó lọ máa fi jẹ nǹkan oko àwọn èèyàn, kó máa bọ oko àwọn èèyàn jẹ, torí pé wọ́n ń train màálù fún Aláàfin Ọ̀yọ́. Kò make sense, kò make sense báyẹn. Nǹkan burúkú lèmi wo, èmi ń perú nǹkan báyẹn. Màá like láti end the video sí báyìí. Ẹ jẹ́ kí mi mọ̀ nǹkan tí ẹ̀yin rò nínú comment section. Ẹ̀yin tí ẹ bá ti subscribe, ẹ subscribe so that ẹ ní miss any celebrity gist tí mo bá upload. Ó dàbọ̀, ẹ̀yin èèyàn mi. Ó tún dìgbà tí mo bá upload video mi. Ó dàbọ̀, ẹ̀yin èèyàn mi.